Wo ìwé Galatia, Galatia tá a wà yẹn náà, Galatia orí 2, Galatia orí 2, ká wá wo ẹsẹ̀ 1 sí 2. Lẹ́yìn ọdún 12, nígbà náà ni mo tún gòkè lọ sí Jerusalem pẹ̀lú Bánábà, mo sì mú Títù lọ pẹ̀lú mi. Mo sì gòkè lọ nípa ìfihàn, mo sì gbé ìhìnrere náà kalẹ̀ níwájú wọn tí wọ́n wàásù láàrin àwọn kèfèrí, tí mo wàásù láàrin àwọn kèfèrí, ṣùgbọ́n ní kọ̀kọ̀ fún àwọn tí ó jẹ́ ẹni ńlá, kí èmi má bàa sáré tàbí kí ó má bàa jẹ́ pé mo sáré lásán. Nítorí náà, nǹkan tí Paul ń sọ ilé ẹ̀jẹ̀ ń sọ fún yín. Ẹ já wò. Paul ń sọ wípé nígbà tí òun bá Jésù pàdé, Jésù kọ́ òun ní àwọn nǹkan kan, ó kọ́ òun láwọn nǹkan kan, ó fún òun ní àwọn ìfihàn. Ìyẹn ni pé Jésù fún Pọ́ọ̀lù ní àwọn kíni o, ní àwọn ìfihàn kan, ìfihàn tó ní í ṣe pẹ̀lú ìpìlẹ̀ ìgbàgbọ́. Ṣé rí ara ìfihàn yẹn, ara ìfihàn tí Jésù fún Pọ́ọ̀lù, ó ní bí àwọn kèfèrí ni wọ́n máa ń pe ẹnikẹ́ni tí ìbá ti ṣe Júù, tàbí wọ́n máa ń pè wọ́n ní aláìkọlà láyé ìgbà yẹn, aláìkọlà. Bí wọ́n ó ṣe jẹ́ ajogún ìgbàlà, bí wọ́n ó ṣe jẹ́ ajogún ìgbàlà, ara ìfihàn tí Jésù fi hàn Pọ́ọ̀lù nìyẹn. Nígbà tí Jésù fi ìfihàn yìí kan Pọ́ọ̀lù, lẹ́yìn ìgbà yẹn, ǹjẹ́ mọ̀ nǹkan tó ṣe? Ó tọ̀ àwọn àpọ́stélì wá, àwọn àpọ́stélì Kristi yẹn ni àpọ́stélì ìṣáájú, àwọn ó pè wọ́n ní àwọn tó jẹ́ àpọ́stélì ìṣáájú òun. Ó ní pé kóun tó bẹ̀rẹ̀ sí wàásù àwọn nǹkan yẹn, ẹjá tún kà. Ó ní pé mo sì gòkè lọ nípa ìfihàn, mo sì gbé ìyìn rere náà kalẹ̀ níwájú wọn tí wọ́n wàásù tí mo wàásù láàrin àwọn kèfèrí, ṣùgbọ́n ní kọ̀kọ̀ fún àwọn tí ó jẹ́ ẹni ńlá. Ìyẹn ni pé ó ń sọ wípé àwọn àpọ́sítélì tó ń bá sọ̀rọ̀ nípa ìfihàn tí Jésù fi hàn yìí, òun ò tí ì máa wàásù ẹ̀ lọ púpọ̀ púpọ̀ tó ń fi bá wọn sọ̀rọ̀ ní ìkọ̀kọ̀, ní ìkọ̀kọ̀. Kí ni ìdí ẹ̀ tó fi bá wọn sọ̀rọ̀? Ó sọ ìdí ẹ̀ fún wa. Ó ní pé kí èmi kí ó má bàa sáré, tàbí kí ó má bàa jẹ́ pé mo sáré lásán. Ó ní pé òun ò fẹ́ sáré lásán. Ìyẹn ni pé òun ò fẹ́ wàásù lásán. Ṣé àmọ̀ pé téèyàn bá ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run, tó jẹ́ pé nǹkan téèyàn ń wàásù kì í ṣe ẹ̀kọ́ tó yè kooro, tó jẹ́ pé nǹkan téèyàn ń wàásù kì í ṣe ìhìnrere tòótọ́, kí ni nǹkan tó ń ṣe? Ó ń sáré, ṣùgbọ́n ó ń sáré lásán, nítorí pé kì í ṣe iṣẹ́ tá a rán ló ń jẹ́ yẹn. Àní sáré lásán lórúkọ Jésù. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run tàbí ẹni tó bá ń wàásù ìhìnrere Kristi, ó gbọ́dọ̀ ní òye nǹkan tí ìhìnrere yẹn jẹ́, nítorí pé tó bá wàásù nǹkan tó kàn wà lọ́kàn rẹ̀, tàbí tó bá wàásù nǹkan tó kàn tí máa ń gbọ́ ní àyíká, tàbí nǹkan tó ti mọ̀ látọjọ́ yìí, tàbí nǹkan tó ti mọ̀ látìgbà tó ti darapọ̀ mọ́ gbàgbọ́ Kìrìsìtẹ́nì, nǹkan tó wà tó mọ̀ lórí, tó kàn ń sọ àwọn nǹkan tó jẹ́ pé òun kàn gbàgbọ́, kí ni nǹkan tó ń ṣe? Ó ń sáré, ṣùgbọ́n ó ń sáré lásán. Irú iṣẹ́ bẹ́ẹ̀, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Àrú àwọn iṣẹ́ tí ó jóná nìyẹn. Nítorí náà, kì í ṣe gbogbo iṣẹ́ téèyàn ṣe gẹ́gẹ́ bí ẹni tó ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run òun ni yóò jèrè rẹ̀ o. Àwọn iṣẹ́ kan wà tí ó jóná. Irú àwọn iṣẹ́ wo ni ó jóná? Àwọn iṣẹ́ tó jẹ́ wípé kò fi ìhìnrere Kristi tòótọ́ hàn fún àwọn ènìyàn. Irú àwọn iṣẹ́ bẹ́ẹ̀, ayé yìí ni ó parí sí. Ayé yìí náà ni gbogbo tí ẹni tó bá jèrè lórí ẹ̀, ayé yìí nìkan ni gbogbo èrè rẹ̀. Irú iṣẹ́ bẹ́ẹ̀ yóò jóná níwájú ìdájọ́. Nítorí náà ó sọ wípé òun ò fẹ́ kí nẹ́sẹ̀ òun jóná, òun ò fẹ́ ṣe lásán. Nítorí náà, ìfihàn tí Jésù fún un, ó lọ sọ́dọ̀ àwọn àpọ́stélì láti bá wọn sọ. Nítorí náà, a mọ̀ wípé kì í ṣe pé Pọ́ọ̀lù kàn ń sọ nǹkan tó wá sí lọ́kàn nìkan, kì í ṣe pé Pọ́ọ̀lù ó kàn ń sọ nǹkan tó wá sí lórí tàbí nǹkan tó ti mọ̀ gẹ́gẹ́ bí Farisí. Nǹkan tó ń ṣe, nǹkan tí Jésù Kristi sọ pé kó ṣe ni.
Àwọn àpọ́sítélì tó sì lọ bá wọ́n tẹ́wọ́ gba nǹkan náà láti ọ̀dọ̀ rẹ̀, torí pé tó bá yẹ pé àwọn àpọ́sítélì sọ pé rárá, àní máa sọ nǹkan tá à ń sọ yìí, àní máa sọ bẹ́ẹ̀ lónìí. Ọ̀nà mìíràn tí a tún fẹ́ fi hàn wá ó ní wípé Pétérù ó fi àwọn ẹ̀kọ́ Pọ́ọ̀lù hàn gẹ́gẹ́ bí ìwé mímọ́. Ẹ jẹ́ kí ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ilé. Ẹ jẹ́ á lọ sínú ìwé Pétérù kejì, ìwé Pétérù kejì orí ìkẹta, Pétérù kejì orí kẹta. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 16, ìyẹn ní ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 16. Ó ní kí ẹ sì máa kà á sí pé sùúrù Olúwa wa ìgbàlà ni, bí Pọ́ọ̀lù pẹ̀lú arákùnrin wa olùfẹ́ ti kọ̀wé sí yín gẹ́gẹ́ bí ọgbọ́n tí a fi fún un, bí ó ti ń sọ̀rọ̀ nǹkan wọ̀nyí pẹ̀lú nínú ìwé rẹ̀ gbogbo, nínú èyí tí ohun mìíràn tí ó ṣòro láti yé ní gbé wà, èyí tí àwọn òpè àti àwọn aláìdúró níbìkan ń lọ, bí wọ́n ti ń lọ ìwé mímọ́ yòókù sí ìparun ara wọn. Hallelujah. Nǹkan tí Pétérù ń sọ òun lélẹ̀. Pétérù fi àwọn ẹ̀kọ́ Pọ́ọ̀lù, ó fi wé ìwé mímọ́. Gẹ́gẹ́ bá a ṣe sọ, kí la pè ní ìwé mímọ́? Ìwé mímọ́, ìwé mímọ́, ó jẹ́ májẹ̀mú láéláé, àbí májẹ̀mú láéláé. Nítorí náà, májẹ̀mú láéláé yìí ó nírú àwọn àṣẹ kan tó ní láàrin àwọn Júù àti láàrin àwọn onígbàgbọ́ àkọ́kọ́, àwọn onígbàgbọ́ ìpìlẹ̀. Nítorí náà, ìwé mímọ́ ní àṣẹ. Àṣẹ ìwé mímọ́ jẹ́ nǹkan tó jẹ́ wípé tí àríyànjiyàn bá wà láàrin àwọn ènìyàn tàbí tí ọ̀rọ̀ ìgbàgbọ́ bá ṣẹlẹ̀, ohunkóhun tí ìwé mímọ́ bá sọ òun ni abẹ́gé. Ńlá fi ń sọ wípé àṣẹ tó ga jù nínú ìgbàgbọ́ wọn, ìwé mímọ́ ló ní àṣẹ yẹn, ló ní àṣẹ tó ga jù. Nítorí náà, àwọn àpọ́sẹ́lì gan fúnra wọn, lóòótọ́ wọ́n bá Jésù rìn, lóòótọ́ wọ́n bá Kristi pàdé, wọ́n jọ ṣe wọléwọ̀de àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tí wọ́n bá rí nǹkan kan nínú ìwé mímọ́ tó tako nǹkan tí gbogbo wọn mọ̀, nǹkan tí wọ́n ó gbàgbọ́ ni nǹkan tó wà nínú ìwé mímọ́, nítorí pé ìwé mímọ́ ó ní àṣẹ tó ṣe pàtàkì. Ẹ wá wo nǹkan tí Pọ́ọ̀lù, tí Pétérù ń sọ nípa àwọn àkọsílẹ̀ Pọ́ọ̀lù. Àwọn àkọsílẹ̀ Pọ́ọ̀lù, ìyẹn ni àwọn ẹ̀písítélì ti Pọ́ọ̀lù, àwọn ẹ̀písítélì tó kọ, ìyẹn láti inú ìwé Róòmù títí dé ìwé Fílẹ́mọ́nì. Ó ní gbogbo àwọn ẹ̀písítélì tí Pọ́ọ̀lù kọ. Pétérù wá ń tọ́ka sí àwọn ẹ̀písítélì yẹn wípé àwọn ẹ̀písítélì yìí, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í lọ́ àwọn ẹ̀písítélì yẹn. Kí ni tó yẹ pé wọ́n ń lọ? Ìyẹn ni pé wọ́n ń ṣì í túmọ̀, wọ́n á mú, wọ́n á fi ṣàlàyé nǹkan míì tó jẹ́ pé ó yàtọ̀ sí èròǹgbà Pọ́ọ̀lù tó kọ ẹ̀kọ́ yẹn. Ó ní pé wọ́n ń lọ́ àwọn nǹkan yẹn. Kì í ṣègbà àkọ́kọ́ lélẹ̀. Ó ní bí wọ́n ṣe máa ń lọ́ àwọn ìwé mímọ́ tó kù náà nìyẹn, àwọn ìwé mímọ́ yòókù. Ẹ rí ní ìsìn tí n bá irú gbólóhùn tí Pọ́ọ̀lù, tí Pétérù ló ń bẹ̀ yẹn, ó ní pé tí n bá sọ wípé bá mi gbé oúnjẹ yẹn wá, tẹ́ ẹ bá mi gbé oúnjẹ wá, mo á sọ pé bá mi gbé oúnjẹ yòókù. Ìyẹn túmọ̀ sí wípé nǹkan tẹ́ ẹ gbé wá àtẹ̀yí tẹ́ ẹ tí ì gbé wá ìkejì tí mò ń sọ yẹn, oúnjẹ náà méjèèjì. Nǹkan tó túmọ̀ sí nìyẹn, nítorí pé mo sọ pé bá mi gbé oúnjẹ yòókù. Nítorí náà, ẹ wo ibẹ̀ yẹn nínú ibi tí Paul ń sọ yìí, tí Pétérù ń ṣàlàyé, ó ní wípé wọ́n ń lọ́ àwọn ẹ̀písítélì Paul bí wọ́n ti ń lọ́ àwọn ìwé mímọ́ yòókù. Ìyẹn ni pé ẹ̀písítélì Paul àti àwọn ìwé mímọ́, ìwé mímọ́ ni gbogbo wọn, torí kó sọ pé ìwé mímọ́ yòókù. Nítorí náà, Pétérù rí àwọn ẹ̀písítélì Paul gẹ́gẹ́ bí ìwé mímọ́, gẹ́gẹ́ bí ìwé mímọ́. Nítorí náà, Ó ń sọ fún wa wípé àṣẹ tí ìwé mímọ́ ní, òun náà ni àṣẹ tí àwọn ẹ̀písítẹ́lì Pọ́ọ̀lù tí wọ́n ṣe kí ni o, tí wọ́n ní nínú ẹ̀kọ́ nípa ìgbàgbọ́ wa. Nítorí náà, Pétérù jẹ́ ẹnìkan tó fi àṣẹ tí àwọn ẹ̀písítẹ́lì Pọ́ọ̀lù tó fi tì lẹ́yìn. Ẹ wá sọ pé àṣẹ wo gan ni Pétérù gan náà ní? Ẹ má gbàgbé pé Pétérù òun gangan ni Jésù Kristi bá sọ̀rọ̀ tó sọ wípé, Pétérù, ẹ̀mí ló mọ̀ pé ọ máa bọ́ àwọn àgùntàn mi. Ẹ rí i pé òun lọ ni òun Jésù gbéṣẹ́ lé lọ́wọ́. Òun ló sọ, òun ló kọ́ fi Jésù hàn láàrin gbogbo àwọn àpọ́stélì, gbogbo àwọn ọmọ ẹ̀yìn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run nínú ìwé Mátí orí 16. Nítorí náà Pétérù yìí ṣe àpọ́stélì lásán, òun náà ni ẹni tó jẹ́ wípé ó wàásù ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì. Òun lẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ wàásù ìhìnrere Kristi ní abẹ́ májẹ̀mú tuntun. Nítorí náà, fún irú èèyàn bẹ́ẹ̀ láti tẹ́wọ́ gba àwọn àkọsílẹ̀ Pọ́ọ̀lù gẹ́gẹ́ bí ìwé mímọ́, a jẹ́ wípé àwọn àkọsílẹ̀ yẹn ní àṣẹ nìyẹn. Hallelujah. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ wípé ó lè pe Pétérù níjà ní gbangba lórí àwọn ọ̀ràn ẹ̀kọ́ ìgbàgbọ́ láìsí ìṣòro kankan. Ó fi hàn wípé ó ní àṣẹ tí gbogbo ènìyàn tẹ́wọ́ gbà. Ẹ jẹ́ n ṣàlàyé yẹn fún wa. Ìyẹn náà ni wà ní ìwé, ó wà nínú ìwé Galatia orí 2, Galatia orí 2, ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 14. Ẹ jẹ́ torí Galatia orí 2, ẹ jẹ́ padà sí Galatia. Ó ní ṣùgbọ́n nígbà tí Pétérù sì wá sí Antioku, mo takò ó lé ojú ara rẹ̀, nítorí ó jẹ́ ẹni tí à ń bá wí. Nítorí pé kí àwọn kan tí ó ti ọ̀dọ̀ Jákọ́bù wá tó dé, ó ti ń bá àwọn kèfèrí jẹun, ṣùgbọ́n nígbà tí wọ́n dé, ó fà sẹ́yìn, ó sì ya ara rẹ̀ sí apá kan, ó ń bẹ̀rù àwọn tí í ṣe onílà. Àwọn Júù tí ó kù sì jùmọ̀ ṣe àgàbàgebè bẹ́ẹ̀ gẹ́gẹ́ pẹ̀lú rẹ̀, tó bẹ́ẹ̀ tí wọ́n fi àgàbàgebè wọn fa Bánábà tìkára rẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí mo rí i pé wọn kò rìn déédéé gẹ́gẹ́ bí òtítọ́ ìhìnrere, mo wí fún Pétérù níwájú gbogbo wọn pé, bí ìwọ tí í ṣe Júù bá ń rìn gẹ́gẹ́ bí ìwà àwọn kèfèrí, láì ṣe bí àwọn Júù, èéṣe tí ìwọ ń fi agbára mú àwọn kèfèrí láti máa rìn bí àwọn Júù? Ẹ jẹ́ kí n sọ fún wa nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí àti ìdí ẹ̀ tí mo fi tọ́ka sí. Kókó tí mo fẹ́ mẹ́nu bà níbí báyìí ò ní pé ṣé rí ní Antioku nígbà yẹn, Antioku, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ńbẹ̀ ní Antioku, àwọn onígbàgbọ́ tó jẹ́ kèfèrí, tó jẹ́ kèfèrí. Lẹ́ẹ̀kan sí, kèfèrí ò túmọ̀ sí aláìgbàgbọ́ o, pàápàá jùlọ tá a bá ń kanú Bíbélì. Kèfèrí túmọ̀ sí ẹni tí ì ṣe Júù, ẹni tí ì ṣe Júù náà ń pè ní kèfèrí nígbà yẹn, tàbí wọ́n lè pè wọ́n ní aláìkọlà. Nítorí náà ní Antioku yìí, àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n jẹ́ onígbàgbọ́ nínú Kristi ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n jẹ́ kèfèrí, wọ́n pọ̀ ní Antioku. Ìdí ẹ̀ ni pé nígbà tí gbàgbọ́ Kìrìsìtẹ́nì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àwọn àpọ́stélì, torí pé àwọn náà ń dàgbà sókè sí nínú òye ni, òye tí wọ́n ní, wọ́n rò wípé ti Ísírẹ́lì nìkan ni ó jẹ́, ti Júù nìkan ni ó jẹ́. Nǹkan tó sì fà, ẹ má bú wọn, nǹkan tó fà ó ní wípé gbogbo nǹkan tí wọ́n mọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ìsìn kí wọ́n tó bá Jésù pàdé, ó ní í ṣe pẹ̀lú àwọn Júù nìkan. Àti pé nígbà tí wọ́n wà pẹ̀lú Jésù gan, tí Jésù náà rán wọn jáde fún ìhìnrere láàrin àwọn Júù, ó sọ pé kí wọ́n má lọ sọ́dọ̀ àwọn kèfèrí, kí wọ́n sì má lọ sọ́dọ̀ àwọn ará Samaria. Nítorí náà gbogbo nǹkan tó wà lọ́kàn wọn ni pé ìgbàlà táwọn Jésù Kristi mú wá yìí kò ní í ṣe pẹ̀lú àwọn mìíràn, wípé àwọn Júù nìkan ló ní í ṣe pẹ̀lú. Wọ́n máa ń fojú wora wọn gẹ́gẹ́ bí ìgbà wípé àwọn nìkan lọ́lọ́run yọ́nú sí. Ojú táwọn Júù fi máa ń wo ara wọn nìyẹn pé àwọn yàtọ̀. Nítorí náà nígbà tí ìgbàgbọ́ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀, Pọ́ọ̀lù àti àwọn alábàáṣiṣẹ́ rẹ̀ ni Ọlọ́run lò láti ṣí ojú àwọn èèyàn lójú ní Antioku.
Débi wípé àwọn tí ì ṣe Júù náà wá bẹ̀rẹ̀ sí í gbàgbọ́ nínú Kristi. Nígbà tí Pétérù wá lọ síbẹ̀, Pétérù lọ sí Áńtíókù yìí láti ibo? Láti Jerúsálẹ́mù. Jerúsálẹ́mù òun ni ibi tí àwọn àpọ́stélì wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àpọ́stélì, ibi tí wọ́n wà nígbà yẹn nìyẹn. Àwọn àpọ́stélì ti Kristi, àwọn àpọ́stélì àkọ́kọ́ yẹn, Jerúsálẹ́mù ni wọ́n wà. Ṣùgbọ́n àwọn yòókù wọ́n wà ní oríṣiríṣi àwọn ìlú, àwọn ìgbèríko, àwọn onígbàgbọ́ yòókù tí wọ́n ń wà sí ìrere. Nítorí náà, nígbà tí Pétérù tó wà ní Áńtíókù, ó ń bá àwọn kèfèrí yìí, àwọn kèfèrí tó di onígbàgbọ́ yìí, ó ń bá wọn jẹun papọ̀. Tí wọ́n bá sọ pé Júù ń bá èèyàn jẹun, ó túmọ̀ yìí pé wọ́n ní ìdàpọ̀. Tí Júù ò bá, tínú ẹ̀ ò bá dùn sí yàn, kò ní bá èèyàn jẹun. Tó bá sì rí èèyàn gẹ́gẹ́ bí ìgbà wípé tí n bá jókòó bá ẹ jẹun, màá lu òfin tí Mósè fún wọn àti nǹkan tó jẹ́ àṣà àti ìṣe àwọn Júù, kò ní bá èèyàn jẹun papọ̀. Nítorí náà, nǹkan tí àwọn Júù máa ń ṣe gẹ́gẹ́ láti fi ara wọn hàn wípé àwa yàtọ̀, àwa ni ènìyàn Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ni pé wọn kì í bá àwọn kèfèrí jẹun papọ̀. Wọn kì í téèyàn bá rí bí nǹkan èèwọ̀ ni fún àwọn Júù láti máa bá àwọn kèfèrí jẹun. Nítorí náà, bí nǹkan èèwọ̀ sí nǹkan èèwọ̀, nǹkan tó sì jẹ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n rí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ni, àṣà ni, ṣùgbọ́n ó ti di òfin mọ́ wọn lọ́wọ́. Hallelujah. Nítorí náà, irú ibi tí Pétérù fúnra rẹ̀ ti dìde nìyẹn. Ìgbà tó wá wà ní Áńtíókù, ó bẹ̀rẹ̀ sí í bá àwọn kèfèrí jẹun pọ̀. Ìyẹn ni pé ó ń sọ ọ́ fún wọn, ó ń fi hàn fáwọn kèfèrí wípé a yàtọ̀ síra, onígbàgbọ́ kan náà ni wá. Ìyẹn ni pé ó ti bẹ̀rẹ̀ sí dàgbàsókè nínú òye láti rí wípé Ọlọ́run ò fìyàtọ̀ sáàrin wa, Jésù kan náà gbogbo wa gbàgbọ́. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn wá dé láti Jerúsálẹ́mù, ẹ má gbàgbé pé àwọn tó wà ní Jerúsálẹ́mù yẹn, àwọn ò tí ì ní òye yẹn, wọn ò tí ì ní ìfihàn yẹn, wọ́n sì jẹ́ ẹlẹ́sìn, wọ́n ṣe ìgbàgbọ́ nínú Kristi ní, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé àwọn Júù tẹ́lẹ̀, ó sì wà nínú wọn. Nítorí náà, kí ló ṣẹlẹ̀? Ò ní pé Pétérù wá rí wọn, ó wá sá, kò wá bá àwọn kèfèrí jẹun mọ́, torí pé àwọn tó ń jọ gba nǹkan kan náà gbọ́ tẹ́lẹ̀, àwọn tó jẹ́ pé wọ́n ti jọ rí wípé àwọn làwọn yàtọ̀, páwọn kèfèrí ò lè gbàgbọ́ nínú Kristi, àwọn yẹn wọ́n ti dé. Ó wá fẹ́ fi hàn wípé òun ò tí ì lu òfin kankan o, òun ò tí ì pònú àṣà wọn o, òun sì wà bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n nǹkan tó ṣe yẹn, ó ní ìtumọ̀ nínú ìrere Kristi. Ó ti tako òtítọ́ ìrere Kristi tó bá ṣe báyẹn, nítorí pé òtítọ́ ìrere Kristi ni wípé Jésù mú àlàáfíà wá láàrin gbogbo ènìyàn àti Ọlọ́run. Jésù Kristi ó mú ìràpadà àti ìbánilàjà wá fún gbogbo ènìyàn pátápátá. Nítorí náà, bí Pétérù bó ṣe sá sẹ́yìn tí ò bá àwọn kèfèrí yẹn jẹun mọ́, nǹkan tó túmọ̀ sí ni wípé ó ti tako ìrere Kristi. Ìdí ẹ̀ nìyẹn tí Pọ́ọ̀lù fi pè jáde. Ẹ wá wo nǹkan tí Pọ́ọ̀lù sọ. Ó ní pé ṣùgbọ́n nígbà tí mo rí pé wọn kò rìn déédéé gẹ́gẹ́ bí òtítọ́ ìyìn rere, mo wí fún Pétérù níwájú gbogbo wọn pé bí ìwọ tí í ṣe Júù bá ń rìn gẹ́gẹ́ bí ìwà àwọn kèfèrí láìṣe bí àwọn Júù, èéṣe tí ìwọ fi ń fi agbára mú àwọn kèfèrí láti máa rìn bí àwọn Júù? Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wa máa sọ lónìí tó bá ṣayé òde òní sí nǹkan tí Pọ́ọ̀lù sọ yẹn, ò ní pé àà bóun Pọ́ọ̀lù náà sì lè ṣe báyẹn. Èkínní, ẹni tó ń bá sọ̀rọ̀ yìí, Pétérù tó ń bá sọ yìí, ó ti wà nínú ìgbàgbọ́ kí wọ́n tó wá, ó dé bá nínú ìgbàgbọ́ ni. Pétérù tó ń bá sọ̀rọ̀ yẹn, òun ni Jésù gbé iṣẹ́ lé lọ́wọ́ wípé máa bọ́ àwọn àgùntàn mi. Pétérù tó ń sọ̀rọ̀ yìí, òun ló wà ń bẹ̀ lọ́jọ́ Pentikọ́sì tí gbogbo wọn tí wọ́n dúró pẹ̀lú rẹ̀, òun ló jẹ́ abẹnugan fún ìhìnrere àkọ́kọ́. Nítorí náà àwọn èèyàn bá máa sọ fún mi pé Paul, mo ló ti ń bọ̀ tí ó tó lókùn lọ́rùn, ta ló bí ẹ, ìjọ wo ló bẹ̀rẹ̀? Ṣùgbọ́n kò rí báyẹn. Nǹkan tí Paul fi jàre òun ni pé nǹkan tí Pétérù ń ṣe ó ní ìtumọ̀ fún ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Nǹkan tí Pétérù ṣe yẹn, tí Paul ò bá ṣe bẹ́ẹ̀ ní gbangba fún àwọn èèyàn, àwọn tó wà ń bẹ̀ tí wọ́n rí Pétérù tí ó ń jẹun pẹ̀lú àwọn kèfèrí tẹ́lẹ̀, tí wọ́n sì rí pó sá sẹ́yìn ìgbà táwọn èèyàn ti Jerúsálẹ́mù dé, táwọn Júù dé láti Jerúsálẹ́mù, Nǹkan tí wọ́n ó gbàgbọ́ ò ní pé èkínní, a jẹ́ pé ìyàtọ̀ wà láàrin àwọn ẹ̀yà kan àti òmíràn nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Èkínní. Èkejì ó ní pé ọ̀pọ̀lọpọ̀ ó tún gbàgbọ́ wípé ó dáa láti ṣàgàbàgebè, torí pé àgàbàgebè ní nǹkan tí Pétérù ṣe ń bẹ̀ yẹn. Pọ́ọ̀lù ń sọ wípé Bánábà táwọn jọ wá gan, ó ti fi àgàbàgebè yẹn mú kó Bánábà gan mọ́ra, débi pé Bánábà náà wá ṣe bẹ́ẹ̀, ó ṣe bí Pétérù ṣe ṣe. Pọ́ọ̀lù ṣe sọ pé kíkì ní yìí kó tó bọ́ orí, màá sọ̀rọ̀, ṣùgbọ́n gbangba ni màá ti sọ̀rọ̀. Mi ò ní pe Pọ́ọ̀lù sẹ́gbẹ̀ẹ́, mi ò ní pe Pétérù sẹ́gbẹ̀ẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ wa tó yẹ pé ayé òde òní ló ṣẹlẹ̀ ránṣẹ́ pé ò bá ti send ẹ̀ WhatsApp náà, ò bá ti lọ sínú inbox ẹ̀ láti ẹ̀ tilẹ̀ sọ fún un pé nǹkan tẹ́ ṣe yẹn ò dáa o, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ṣùgbọ́n àwọn àṣìṣe kan wà tàbí àṣìsọ, wrong doctrine wà tó jẹ́ wípé èèyàn lè má lè sọ ní gbangba, téèyàn ó sọ fún ẹni yẹn ní kọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé gbangba lèèyàn ti gbọ́dọ̀ sọ o. Ìdí ẹ̀ ni pé pàápàá jùlọ tó bá yẹ pé nǹkan tó ní í ṣe pẹ̀lú òtítọ́ ìpìlẹ̀ ìgbàgbọ́ tó ṣe pàtàkì. Fún àpẹẹrẹ nísìn, kéèyàn kan máa sọ wípé ẹ̀ tẹ́ ẹ̀ bá wá sọ́dọ̀ Ọlọ́run ò lè gbàdúrà yín, wípé àfi tó ń bá gbàdúrà fún yín. Ẹ sì mọ̀ wípé òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, òtítọ́ ìgbàgbọ́ nínú Kristi, ó ní wípé alárinà kan ló wà láàrin ènìyàn àtọlọ́run, ẹni tí í ṣe Jésù Kristi. Nítorí náà ẹni yẹn ń gbapò Kristi. Ẹ wá sọ wípé kí n pè lórí fóònù tàbí kí n WhatsApp ẹ̀, kí n sọ wípé nǹkan tẹ́ ń sọ yẹn ò dá rárá o, torí pé ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn ni ó gbarú nǹkan yẹn gbọ́ tí ò sì ní ní àǹfààní láti lè dúró dè kó sọ wípé nǹkan tí mo sọ yẹn nígbà yẹn wípé kì í ṣe òtítọ́ o. Nítorí náà àwọn àṣìsọ, àwọn ẹ̀kọ́ òdì wà tó jẹ́ wípé a gbọ́dọ̀ pè wọ́n jáde ní gbangba, a gbọ́dọ̀ takò ní gbangba. Irú ẹ̀ ní nǹkan tí Pọ́ọ̀lù ṣe ń gbà yẹn. A ó sì rí i pé nígbà tó takò Pétérù gbangba, Pétérù ò yarí kó sọ pé níbo ló ti ń bọ̀ tó lòkùn lọ́rùn, jọ́wọ́ ló dé gan, ta ló fi rẹ̀ pè gan? Rárá, kò sọ bẹ́ẹ̀. Kò sí nǹkan tí Pétérù sọ sí nǹkan yẹn. Ìyẹn ń sọ fún wa wípé bí àwọn èèyàn ò ṣe tako Pọ́ọ̀lù lórí nǹkan yẹn, kì í ṣe pé Pọ́ọ̀lù kó wọn láyà jẹ, ṣùgbọ́n àmì wípé wọ́n ti tẹ́wọ́ gbà bí adarí ni. Nítorí náà èèyàn ó tún fi òǹtẹ̀ lu iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ká tó parí, a fẹ́ sọ fún ẹ pé àwọn àpọ́sítélì nìkan ló ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀ ní ọ̀nà kan pàtó nínú àwọn lẹ́tà wọn. Àwọn ọ̀nà kan wà tí pé Pọ́ọ̀lù fi sọ̀rọ̀ nínú lẹ́tà rẹ̀ tó jẹ́ pé àwọn àpọ́sítélì nìkan ló lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ já wo inú ìwé Róòmù, ìwé Róòmù, Róòmù orí 2, ẹsẹ̀ 16, yẹn ní ẹsẹ̀ 16. Ó ní pé lé ọjọ́ náà, nígbà tí Ọlọ́run yóò ti pa Jésù Kristi ṣe ìdájọ́ àṣírí ènìyàn gẹ́gẹ́ bí ìyìnrere mi. Ẹni tí nǹkan tó ń wàásù ò bá dá lójú, tí ò ní àṣẹ, kò lè sọ̀rọ̀ bí Pọ́ọ̀lù ṣe sọ̀rọ̀ yẹn o. Ó ní wípé nǹkan tí Ọlọ́run ó lò gẹ́gẹ́ bí nǹkan tí ó fi ṣèdájọ́ ayé, ó ní ìyìnrere tó ń wàásù. Kì í ṣe gbogbo èèyàn ló lè sọ̀rọ̀ báyẹn, kì í ṣe gbogbo èèyàn ló ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ já tó wo nǹkan míì tí Pọ́ọ̀lù tún sọ láti fi hàn wípé ó ní àṣẹ, ó sì ní ẹ̀tọ́. Ẹ já wo ìwé Kọ́ríńtì, ìwé Kọ́ríńtì kìíní orí 14, Kọ́ríńtì kìíní orí 14, ẹsẹ̀ 37, yẹn ni orí 14 ẹsẹ̀ 37. Ó ní bí ẹnikẹ́ni bá ro ara rẹ̀ pé òun jẹ́ wòlíì tàbí òun lé ẹ̀mí, jẹ́ kí nǹkan wọ̀nyí tí mo ti kọ sí yín kí ó yé dájú pé òfin Olúwa ni wọ́n. Ó ń sọ wípé lẹ́tà, àwọn lẹ́tà tó ń kọ, wọ́n yìí ṣe ìmọ̀ràn, wọ́n yìí ṣe pé jẹ́ kí n advice ẹ, rárá o. Ó ní pé òfin ni wọ́n, òfin ni wọ́n. Nítorí náà, ṣé àwa lè kọ lẹ́tà ká sọ pé lẹ́tà yìí òfin Ọlọ́run ni? Rárá, torí pé à ní àṣẹ yẹn. Èmi ò ní àṣẹ yẹn o. Mi ò sì mọ oníwàásù kankan tàbí olùkọ́ni kankan lónìí láyé òde òní tó nírú àṣẹ bẹ́ẹ̀. Ẹnìkan tó nírú àṣẹ bẹ́ẹ̀ ni ẹni tọ́lọ́run bá fún ní àṣẹ yẹn, tó sì jẹ́ pé kì í ṣàyé òde òní, tó yẹ pé ayé ìgbà yẹn ni, nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì yẹn ṣe bẹ̀rẹ̀. Irú ẹ̀ ni a rí nínú Lẹ́tà Pọ́ọ̀lù yìí. Ẹ jẹ́ á tún ka Tẹsalóníkà kejì orí 3 ẹsẹ̀ 14. Ó ní pé bí ẹnikẹ́ni kò bá sì gba ọ̀rọ̀ wa gbọ́ nípa ìwé yìí, ẹ sàmì sí olúwa rẹ̀, kí ẹ má sì ṣe bá kẹ́gbẹ́, kí ojú kí ó lè tì í. Ó ní pé tẹ́nikẹ́ni ò bá rìn nínú àwọn nǹkan tó ń ti kọ sílẹ̀, wípé ẹ má sì bẹ́nikẹ́ni, ẹ má sì bẹ̀rù ẹni bẹ́ẹ̀ kẹ́gbẹ́. Kì í ṣe pé ó ní ìgbéraga, ó ń dúró lórí ìpè tọ́lọ́run pè ní, ó sì ń fi àṣẹ ìpè yẹn hàn nínú lẹ́tà rẹ̀. Nítorí náà a rí i wípé ó ní àṣẹ láti kọ àwọn nǹkan tó kọ. A sọ pé àwọn iṣẹ́ àmì náà ó farahàn nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ láti lè fi hàn wípé lóòótọ́ àpọ́stélì ni. Ẹ rí i pé nǹkan kan tí Jésù Kristi ṣe fún àwọn àpọ́stélì rẹ̀ ó ní pé ó fún wọn ní agbára láti ṣe, ó fún wọn ní agbára láti ṣe iṣẹ́ àmì. Iṣẹ́ àmì. Kí ni ìdí ẹ̀gán tá a fi ń pè ní iṣẹ́ àmì? Tí wọ́n bá sọ pé àmì, àmì nínú èdè Gẹ̀ẹ́sì sign, sign, bó o lè yẹn ṣe máa ń, ojú wo ló yẹ ká fi máa wo àmì tàbí sign? Sign wípé nǹkan kan tọ́ka sí nǹkan kan ni. Fún àpẹẹrẹ ní ìsìn, ó lè jẹ́ wípé a rí à ń lọ, wọ́n wá kọ, wọ́n wá gbé signboard kan síbì kan wípé ọ̀nà bí báyìí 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 leléyìí o. Ìyẹn ni wípé ìyẹn ń tọ́ka sí wípé tẹ́ ẹ bá fẹ́ mọ ibi báyìí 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 o, ọ̀nà báyìí ní kẹrin. Nítorí náà iṣẹ́ àmì ó túmọ̀ sí wípé àwọn kan ni à ń jẹ́ àpọ́stélì. Jésù Kristi ó wá fi iṣẹ́ agbára àti àmì òróró ó fún wọn gẹ́gẹ́ bí àmì wípé àpọ́stélì ni wọ́n. Ìdí ẹ̀ tá fi ń pè ní àmì nìyẹn, gẹ́gẹ́ bí sáyìn wípé tẹ́ ẹ bá fẹ́ mọ̀ àpọ́stélì o, ẹ rí iṣẹ́ agbára yìí nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Nítorí náà tá a bá ń béèrè wípé sápòstólì tòótọ́ ni Pọ́ọ̀lù, a gbọ́dọ̀ wò wípé ǹjẹ́ iṣẹ́ agbára tó jẹyọ nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ẹ já wo ìwé Kọ́ríńtì kejì, Kọ́ríńtì kejì orí 12 ẹsẹ̀ 12. Ó ní wípé nítòótọ́ a ti ṣe iṣẹ́ àmì àpọ́stélì láàrin yín nínú sùúrù gbogbo, nínú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àti iṣẹ́ agbára. Kí ló pé iṣẹ́ àmì àpọ́stélì? Iṣẹ́ àmì àpọ́stélì yẹn ni pé àmì wípé àpọ́stélì ó farahàn láàrin àwọn tó ń kọ̀wé sí. Kò sọ fún wọn, fún àwọn ará Kọ́ríńtì wípé à ibì kan wà tí Ọlọ́run ti lò mí o, kó wá sọ ẹ̀rí ibẹ̀ fún wọn wípé àmì wípé mo jẹ́ àpọ́stélì nìyẹn. Rárá, ó sọ wípé Ọlọ́run lò mí, ó sì lò mí láàrin yín, ẹ̀yin náà mọ̀, ojú yín ló ṣe, láti lè fi hàn wọ́n wípé tí wọ́n bá ń béèrè wípé ṣé àpọ́stélì ni mí, ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ dá wọn lóhùn, nítorí pé láàrin yín, ojú yín kòrókòró ni iṣẹ́ àmì pé àpọ́stélì ni mí ló ti ṣẹlẹ̀. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá di náà ẹ̀kọ́ tó ń bọ̀, mo fẹ́ ká ṣe àgbéyẹ̀wò àwọn ìlànà tí àwọn àpọ́stélì máa ń tẹ̀lé tí wọ́n bá fẹ́ ṣe ìtumọ̀ Bíbélì. Káwa náà mọ̀ wípé káwa náà lè tọ àwọn ìlànà yẹn bí a bá ṣe ń ka Bíbélì wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù lolúwa. Àmín.